Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Pọ̀ sí i.
Àmín.
Ìjọ náà máa pọ̀ sí i.
Àmín.
Sùúrù tẹ́ máa darí Ọlọ́run ó bùn yín.
Àmín.
Ìdí tó ṣòro tó náà ni àwọn tẹ́ gbọ́dọ̀ lọ́dọ̀ ìbámu ṣàlùkò mo ti bẹ́ẹ̀ tí wọ́n bá kó bẹ̀rẹ̀ ìjọ sùúrù ni ẹ̀. Sùúrù tó pọ̀ Ọlọ́run ó gbọ́ ẹ̀fọ́ yìí.
Àmín.
Àlùbáríkà karama náà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wà á ní dàrú.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Wala baitul atiq.
Àmín.
Wala jẹ́ kọ̀sùlọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn bàbá yìí náà láàjọ fẹnu ké fatia. Àlùbáríkà tí ń bẹ lára fatia. Ọlọ́run Jama'iyyatul Duwaliyya Islamiyya yìí, Ọlọ́run má jẹ́ ká àlùbáríkà ò tán nínú ẹgbẹ́ náà.
Àmín.
Ọlọ́run jẹ́ ó máa lo òkè.
Àmín.
Kọ́lọ́run wá ṣe yín ní abáwa Ridwan, kọ́lọ́run ṣe yín láàfin olówó.
Àmín.
Mo bí léèrè, mo ní ṣe ìwọ máa ń táàsì àwọn aláṣà láti ìfọ̀n lọ mú wa? Ó ní rárá, Ọlọ́run kì í táàsì àwọn mọ́tàlá orí rẹ̀ pé. Mo bí àwọn kọ́ ẹ̀ṣẹ̀ kẹ̀kẹ́ tó wá ní o. Ṣé òun fún gbogbo mọ́ ọ tó kọ́ lọ mú wá, kẹ́nìkan lọ mú wá, má ṣe o. Ìmáàmù Ṣẹ̀rífù kì í táàsì ìyàwó lọ mú wá. Èmi náà lásàrá tó ní kì í sọ fún ọ pé kọ́ lọ mú wá láyéláyé, wọ́n kọ̀ wọ́n ní pé mo ṣe lẹ̀. Ọba tó wá ṣe bẹ́ẹ̀ kò ní yọ bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀.
Àmín.
Ọlọ́wọ́n bá mi pọ̀ ẹ́ ní àsìkí tó pọ̀.
Àmín.
Yóò bá mi pọ̀ ẹ́ ní àsìkí tó pọ̀.
Àmín.
Wọlé àdàbò wa Muhammad. Àsìkò wọn àwọn àfa alásàlá tó pátá, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Bàbá wa Ìdírísù, àwọn ni wọ́n agbádá yìí. Bàbá wa Arádá, àwọn náà wọ́n agbádá. Bàbá wa Ìsìjà, báwo tiẹ̀ wọ́n agbádá wọn máa mà ní. Wọ́n agbádá fìtì wọn.
Allah.
Bàbá rí ikú ọmọ àṣewò láàrú àníwá kéló níwá ìmọ̀ọ́lá kàmá ikú aya àṣewò láàrú àníwá ìwà kéló níwá ìmọ̀ọ́lá Ọlọ́run àṣewò láàrú àníwá ìwà kéló níwá ìmọ̀ọ́lá Bíbẹ̀ dáadáa, dáadáa, Ẹ jẹ́ ká yọ
Mo fi ibi tọ́lọ̀ ń tó yín sí, mo fi kí yín. Mo fi kò tọ́lọ̀ ń gbé yín sí, mo fi kí yín. Mo fi bọ́lọ̀ ti ṣe yín, mo fi kí yín. Òkè tẹ́ wà yìí, Ọlọ́run má jẹ́ jábọ́ bẹ̀.
Àmín.
Èyí tó tún kù bẹ́ẹ̀ lọ, tẹ́ ẹ tó fẹ́ gùn lókè, lọ́nà lọ́hùn kàkì tán. Ọlọ́run kó bá mi gbé yín débẹ̀.
Àmín.
La hawla wala quwwata.
Illa billah.
Bí mo ti kí àwọn àgbàlagbà, mo kí bàbá wa olóòní àfòní, bàbá tí wọ́n ní gbogbo oríire tẹ́ẹ̀tì tá a ta kalẹ̀ yìí. Ọ́fíìsì tó ga jù tá a fẹ́ lọ́rùn rẹ̀ ni bàbá wa ti bí. Ọ́fíìsì máa ń wù mí láyé ní kí n jẹ́ bàbá àfà.
Bàbá.
Ọlọ́run jẹ́ wàá mú mi ọkùnrin gbogbo ọmọ mi.
Allah.
Kò sí tí máa ń wù mí tó bàbá ìmọ̀sẹ̀lẹ̀ kí n máa jẹ́ bàbá àfà. Orí tó pin láyé ni Ọlọ́run sì ní bàbá àfà.
Allah.
Mo kí bá mi àgbà onílé ńlá ẹ̀dá bàbá sọ pé ṣé èmi ò mọ irú ọjà tẹ́ ẹ̀rà lọ́dọ̀ Ọlọ́run tó fi ta tó tó báyìí fún yín. Àmọ́ tẹ́ ẹ̀rà lọ́dọ̀ Ọlọ́run tó fi ta dúró ọjà yìí fún yín. Ẹ má da ọjà yẹn dúró. Ẹ tún máa ra irú ọjà yìí. Ẹ tún máa ra irú ẹ̀. Bí ẹ bá lẹ̀ gbọ̀ ẹ sọ fún pèlè. Ọlọ́run àbẹ̀ ọ́. Ìdùnnú yín ló délẹ̀ yìí. Àṣeyọrí yín ló délẹ̀ yìí. Orí ìdùbúlẹ̀ lẹ ti sun àwọn ọmọ yìí. Má jẹ́ jẹun wọn lórí ìdùbúlẹ̀.
Àmín.
Gbogbo ẹ tó bá máa ń ṣe àmì ìdùbúlẹ̀ làwọn sun wọn mọ̀. Èyí tó burú pé ní kéèyàn tó máa jẹun ọmọ yẹn lórí ìdùbúlẹ̀. Bẹ́ẹ̀ wò ní ńlá ẹ̀ ní jẹun àwọn ọmọ yẹn lórí ìdùbúlẹ̀.
Àmín.
Gbogbo ẹ tó bá máa ń ṣe àmì òun náà ní jẹun ọmọ lórí ìdùbúlẹ̀.
Àmín.
Alibarika ọlá àdébò wa Muhammad.
Sallallahu alayhi wa sallama.
Allah.
Salati wa taslimi.
Bí mo ti ń kí bàbá àgbà onílé ńlá, ẹ̀yin lẹ́nu orí ní ẹ̀yin gbogbo òdùnnú yìí.
Allah.
Ìdùnnú náà ó ti bẹ̀rẹ̀ báyìí ní gbogbo ẹ̀.
Àmín.
Ọlá bàbá mi àgbà ọlọ́dẹ níwájú Ọlọ́run.
Àmín.
Mo kí bàbá wa àgbà tí wọ́n fẹ́ lẹ́gbẹ̀ẹ́ yín. Àwọn tí wọ́n máa ń fi òkú ọmọ sẹ̀kọ̀ fún yàn, wọ́n ní kò kú ọmọ sẹ̀kọ̀ fún yín.
Àmín.
Mo kí bàbá tí wọ́n fẹ́ lẹ́gbẹ̀ẹ́ wọn. Wájú àwọn tí wọ́n ẹsẹ̀ wọlé nísìnyí. Gbogbo àwọn ọkùnrin náà fúlẹ́ ní bẹ́ẹ̀rẹ̀ àgẹ́gẹ́ báyìí.
Allah.
Bí ẹ bá rí ọkùnrin kan tó bá kí nísìnyí, ìyàwó rẹ̀ fi lọ́kàn balẹ̀.
Allah.
Ọ̀rẹ́ wa kan, ó bẹ̀rù ìyàwó rẹ̀ títí fóònù rẹ̀ dúró lẹ̀ lọ gbé tọ́ílẹ̀tì, ìyàwó tó wá tẹ̀lé débẹ̀. Mo lọ fẹ́ pa, ọfẹ́ pa lókun rẹ̀.
Allah.
Ó bẹ̀rù rẹ̀ débi pé kò lè gbé fóònù ní sitting room.
Tọ́ílẹ̀tì ní tí ló ń gbé.
Ó wá lọ gbé fóònù ní tọ́ílẹ̀tì, ó wá jẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀hẹ́ jìnnìjìnnì mímú ẹ̀rù mi bà á.
Allah.
Ọdún wa tẹ̀lé ní tọ́ílẹ̀tì, ó wá gbé aláṣẹ ìdúkọ̀. Ọ̀sán fẹ́ tu láṣìírí. Tí fúnpá rẹ̀ bá ga, ó lè dábò káfẹ́ gbé.
Allah.
Ẹ̀ wàlẹ́ ò lè dábò káfẹ́ gbé. Bàbá wa gbogbo ẹni tó fi iná kàbalẹ̀ táyé ní fi dá báyìí, Ọlọ́run ní tẹ̀báyà sí ọkàn tiẹ̀ náà.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Mo kí gbogbo àlùwàníyà, àlùwàníyà. Ẹni ògbóhùn yé o. Àlùwàníyà. Allahumma ana. Pẹ̀lú òkú Ọlọ́run tó bá tún di lẹ́ẹ̀mí ẹ̀yin náà láti wá bá.
Àmín.
Àlùbáríkà ní wa Muhammad.
Sallallahu
Mo kí gbogbo àwọn aláṣẹ láti tí wọ́n ti dé, tí wọ́n ti dé. Mo kí gbogbo àwọn adájọ́ tó wá kéwú lọ́dọ̀ bá mi àgbà ọlọ́dẹ Ọlọ́run fún alẹ́ àlùbáríkà tó pọ̀.
Àmín.
Mo kí gbogbo àwọn adájọ́ wúlò fún alájọ àdìwá lọ́wọ́ àti gbogbo àwọn adájọ́ gbẹ́ okùn bí tó sa wá pọ̀ Ọlọ́run má jà okùn ẹbí náà.
Àmín.
Mo kí àwọn ọ̀gá mi láti Fàájì FM.
Mo kí ìmọ̀mù wa àpò àyà láti Fàájì 106.5 FM. Bí mo ti ń kí wọn, mo wá kí alájà wa Khadija Zubair El-Gamawi láti Fàájì 106.5 FM. Mo fi bàbá àgbà ọlọ́dẹ, mo fi kí ọba Al-Gamawi, ìyá wa Al-Gamawi ni wọ́n jòkó yìí. Mo wá fi bàbá wa àgbà ọlọ́dẹ, mo fi bàbá mi kí ìyá wa Al-Gamawi. Ọlọ́mọ sàjárí ẹgbẹ́ o.
Àmín.
Àlùbáríkà aláwọ̀ Muhammad.
Sallallahu
Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà pé salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum salam wa rahmatullahi wa barakatuh.
Nísìnyí, àwọn afa ìjókòó wálé ọlọ́run lọ, mo kí Ahmed TV, àjọpàdé ní Mọ́kà, èmi ń ṣe tàwáàfù lọ́wọ́, mo á mo débi olókùnrin mi ẹ̀mí, mo wá fi èdè ìyá èdè Yorùbá ni mo wá fi ń ṣàdúrà mi. Ṣé ẹ mọ̀ pé bàbá wa Nàìjíríà ká fẹ́ ara wa, níjọ́ tó bá rí ẹni tó ń gbọ́ Yorùbá tí bá lọ pàdé ní Dubai àbẹ̀ pàdé l'Amẹ́ríkà, wọ́n á mọ̀ pé èdè tá a sọ ó níyì púpọ̀. Wọn ò ní kọ́ ẹ̀kọ́ tó kí. Àsásá pé Yorùbá láti ẹ̀rọ sọ. Èmi wá ń ṣàdúrà, èmi tó mi ní ṣàdúrà pé mo láwọn òyìnbó tí wọ́n ń fi aṣọ ara mi wọ́n lu kábà tó wá ń sunkún, mo wá rántí pé àà ṣúgà abúlé ìgbàlùmọ̀ ti wà.
Allah.
Nígbà tẹ́ni wọn láti Amẹ́ríkà ń sunkún tó báyìí sọ́nà lọ́rùn, kí ló dé tẹ́mi ò ní lè sunkún? Èmi náà wá ń sunkún bí wọ́n ti ń sunkún tí mo ṣe orí ìyá mi ò mọ̀jẹ̀ wá lásán. Mo kàrá pèsè tó kù nínú látàrí ni ó ní ṣúgà lọ́kọ̀ ogun ẹ̀ tán wọ́n náà máa kó tiẹ̀. Ahmed, Ọlọ́run ní ló burú fún yín.
Àmín.
Wọ́n fa ẹ̀dá wo wọ́n kẹ́lẹ̀ mo kí tí light irinṣẹ́ yìí, mo là ìsùn mọ́jú ní lọ́rọ̀ àwọn àgbà ẹni afẹ́.
Àlìyá.
Bẹ́ẹ̀ ni mo nínú ibẹ̀ mo wà mọ́jú.
Na'am.
Ṣùgbọ́n irinṣẹ́ yìí kì í dà wá láàmú rárá.
Allah.
Irinṣẹ́ tí ẹ bá ní program mẹ́ta lójúmọ́ tó ní wàhálà pé o ní program ẹ tó wá ní tí light ní.
Láìlá.
Speaker yọ̀ kọjá ìwé ìbámu 1 million, ìsàlẹ̀ 1 million.
Allah.
Gbogbo speaker rẹ̀ 1 million ẹ̀ kọ̀ọ̀kan rẹ̀ ní. Tí light iléeṣẹ́ náà ò ní jóná.
Àmín.
Odidi owó ní kókó kalẹ̀. Odidi owó ní ọ̀làhìlá. Odidi owó ló kó kalẹ̀. Ẹ sọ̀rọ̀ 9 million. Ó tún kú lé o. Títí láì bá lọ́dẹ mẹ́rin lójúmọ́ yóò kó fún sẹ̀tì mẹ́rin lọ́bẹ̀.
Allah.
Irinṣẹ́ náà ọlọ́run má jò jóná.
Àmín.
Ó ti di owó, ó ti dọ́là, tẹ́lẹ̀ méjì kò jẹ́.
Àmín.
La hawla wala quwwata.
Illa billah.
Nísìnyí àwọn ọmọ síbi àdúrà bẹ̀rẹ̀. Afa ìjókòó wa lé Ọlọ́run lọ́wọ́. Bàbá tí wọ́n kọ́ wa wọlé Ọlọ́run tí wọ́n tún dá wa padà ọ̀dẹ̀lẹ̀ lómi wọ́n wá ní wọn gbé òun débẹ̀. Wọ́n bá gbé ẹ débẹ̀ tí wọ́n gbà díẹ̀ síbẹ̀ àdánwò dé nìyẹn. Báwo ló fẹ́ padà sílé? Bàbá tí wọ́n gbé wa débẹ̀, wọ́n gbé wa dé lórí Ọlọ́run, wọ́n wá kó wa padà. Wọn lẹ́yìn ọ̀fọ̀ bí ìrìnàjò ṣe yí. Ishaq Abu Hikma, àwọn ni wọ́n fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀. Ọlọ́run sàjárí bàbá pẹ̀lú.
Àmín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار.
Alhamdulillah, sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Adúgbò fún Ọlọ́run.
Alhamdulillah.
A fi ẹ̀yìn fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo kí lẹ́yìn tá a kí Ọlọ́run tá a kí Ànábì Muhammad. Mo kí àwọn bàbá tí wọ́n fi tòwòtòwò dárúkọ wọn. Bàbá wa Maulana Sheikh Yusuf Ọlọ́dún.
أدام الله حياته.
Ọlọ́run jẹ́ ká rí àwọn bàbá náà pẹ́.
Àmín.
Bákan náà, mo kí ìjókòó àwọn àlùfáà, bàbá wa Al-Imam Sharifuddin.
أدام الله حياته.
Mo kí àwọn náà, Bákan náà, mo kí bàbá wa Muhammad Idris Kimba.
أدام الله حياته.
Òde tá a wá yìí, òde ìdùnnú ni.
الحمد لله.
Òde tí inú mi dùn ni.
الحمد لله.
Tí n bá fi lọ sóde tá a bá wá rí àwọn èèmọ̀ lóde, èèmọ̀ dáadáa ni o, inú mi á máa dùn. Inú àwọn àfáà àtàjọ jókòó bí wọ́n máa sì mọ̀ pé á bàbá yìí wá sóde.
الله.
Àbí òní lọ. Àti tẹ̀lé tàbí. Àmọ́ mo kí bàbá wa pàtàkì jùlọ bàbá wa Ìmáàmù Ṣẹ̀rí.
أدام الله حياته.
Ní ọ̀rọ̀ rọrùn ìmáàmù la pè.
الله.
Àwa kí àtìbáwò tí màmú wa rọ̀ fún àtìbáwò rẹ̀.
الله.
Ẹni tó kò rọrùn.
Ọlọ́pàá aṣàlékún kí á ti bẹ̀ ọ́.
آمين.
Orin tẹ́lẹ̀ máa ń kọ fún bàbá lágbà yìí. Máa ní òtẹ́rú bá ní níbi tọrẹ.
Ibi tọrẹ.
Àlàwòrán lójoogun mi máa ń fa àgbàjì. Ẹ bá wà kí bàbá bókú yìí náà. Òtẹ́rú bá ní níbi tọrẹ. Àlàwòrán lójoogun mi máa ń fa àgbàjì. Ẹ bá wà kí bàbá bókú yìí náà. Òtẹ́rú bá ní níbi tọrẹ. Àlàwòrán lójoogun mi máa ń fa àgbàjì. Ẹ bá wà kí bàbá bókú yìí náà. Ẹ bá wà kí bàbá bókú yìí náà. Bàbá wọn sì ní Yusuf, àwọn àjì, ọlọ́dà kan àṣàlẹ́kùn kẹwọn.
Àmín.
Gbogbo ká fi ẹ̀ má tó bàjẹ́.
Àmín.
Bàbá Mufti Sheikh Kamaluddin Al-Adabi. Ọlọ́pàá àṣàlẹ́kùn kẹwọn.
Àmín.
Bàbá àṣàlẹ́kùn kẹwọn.
Àmín.
Bàbá Sheikh Adam Abdullahi Al-Ilory. Gbogbo tí bí àti yìí tó mélòó kẹwọn ọlọ́mọ tó bàjẹ́.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ bàbá lágége.
Bàbá Agége.
Àlẹ́ àlórí akẹ́wù sókè.
Akẹ́wù sókè.
Ọkọ̀ wa ní mímọ́ pẹ̀lú gègé. Àlékún ìkẹ́ bàbá lágége. Ọlọ́run bá wa kẹ́ bàbá lágége. Àlẹ́ àlórí akẹ́wù sókè. Pẹ̀lú gègé. Àlékún ìkẹ́ bàbá lágége. Sórí ṣé kàá gbogbo tíra tá a lọ mọ́ gíláàsì àwọn alágége ló kọ́.
Allah.
Ṣé kàá ló kọ tíra?
Na'am.
Táwọn ọmọ kí o mọ́ gíláàsì ó máa lò. Nígbà kan kò sí pálí lẹ́yìn ẹ̀, nísìnyí wọ́n ti fi pálí sí i. Ah, àwọn bàbá yìí, ṣé kàá ló kọ́ tó fẹ́ kọ́ wọn, wọ́n sì dá orí kújú pẹ̀lú owó.
Allah.
Gbogbo àwọn afá wa ló máa ṣe é lókè.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n lé wọn, ọlọ́mọ bá fi ṣe wọn.
Àmín.
Àlùbáríkà ni wà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo fi àwọn tí wọ́n níṣẹ́, mo fi kí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ wọn. Mo kí bàbá mi àgbà, Mọ̀lẹ́nà, Fadilatu Sheikh Muhammad Yusuf, ọlọ́dẹ.
Ṣéwù.
Ẹ bá bá wọn ṣé wọ́n yẹ kó lókè.
Ṣéwù.
Lórí ọmọ tí wọ́n bá burú pé kò gbọ́dọ̀ tijú àti bí àfa rẹ̀ láàfà rẹ̀.
Na'am.
Lórí ọmọ tí wọ́n bá dàrú pé kò gbọ́dọ̀ tijú láti pe bàbá rẹ̀ ní bàbá rẹ̀.
Allah.
Kódà bí bàbá rẹ̀ ò bá jẹ́ nǹkan kan, ìwọ gbókọ̀ bàbá rẹ̀ jáde. Mọ̀lẹ́nà sẹ́ni Yusuf ọlọ́dẹ.
Ṣéwù.
Ọlọ́pàá fàbúrú ṣe wọ́n.
Àmín.
Àwọn tí ń sàlẹ̀ òsì bí mi.
Àmín.
Àti gbà àtàgbà wọn ọlọ́run méjì kẹ̀kẹ́ wọ́n bàjẹ́ mẹ́.
Àmín.
Ọjà tọ́lọ̀ dálẹ̀ fún bàbá mi ọlọ́run méjì ó tú.
Àmín.
Àbá àwọn òtú ọlọ́run tuntun wọn náà.
Àmín.
Wàlá àlámúnáṣẹ́ láàkà sọ́díra. Wàhálà
Àkàwé
alẹ́ lè
وإلى ربك فارغب.
Mo kí ojú wọn ní kalẹ̀. Mo kí kalẹ̀ àwọn àgbàlagbà. Sàlámù.
طيب حسن جميلا من العلماء أهل الله صدقا. من العلماء أهل الله صدقا.
Mo kí kalẹ̀ àwọn àgbàlagbà. Àìmọ̀wá ara ẹni ló kó bá fà mí, wọ́n lè fi 200 naira yẹ̀yẹ́.
Allah.
Sẹ́ni Yorùbá mọ̀ kó má dá sí. Ẹlẹ́kọ̀ọ́ wọ́n bá bí ọ léèrè pé ṣé o mọ nǹkan báyìí. Ẹlẹ́kọ̀ọ́ á sọ pé mi ò mọ̀ tí ò bá ti mọ̀.
Masha Allah.
Èèyàn dọ́dọ̀ rẹ ló fẹ́ wo ṣẹ́ kó lè yá wọ́n pé ìyá ìyẹn wo ṣẹ́ o. Ọwọ́ alẹ́ fẹ́ dàníyàn. Ọwọ́ dàníyàn sínú 200. Wọ́n fi sínú yẹn. Wọ́n lọ́mọ yín wò ló lẹ́sẹ̀. Ọmọ yín wò ló wà lóyún. Ọmọ yín wò ló lẹ́sẹ̀ bí
Allah.
Àfáàdé alẹ́ wọn sọ pé òun ò lálejò kí ni wọ́n fẹ́ wá wá lọ́dọ̀ rẹ̀.
أهيئ رجال العلم والدين والتقى.
Ṣé ní àìmọ̀wá ara ẹni tòlà sí tó tó láyé yọ̀ sí?
Allah.
Àwọn dókítà táwọn òye, dókítà ló mọ̀ wà rẹ̀ jù láyé. Dókítà tí máa ń tìrìtì ojú táyé òfin parẹ́ kò ní gbẹ̀rẹ̀. Oníṣẹ́ kí ni?
Onígbẹ̀mí yìí.
Dókítà tó bá ń tìrìtì egungun táyé máa fi parẹ́ pẹ̀ ní ọ̀rọ̀ sọ́jì òní nílẹ̀ kí lọ pè é.
Allah.
Dókítà tó bá lè ṣe sọ́jì, sọ́jì yẹn ló máa fi tó gboyè lé lórí nìyẹn.
أهيئ رجال العلم والدين والتقى.
Ẹ̀dá tó ń dàbí ẹ̀rí tó rà hadith. Dókítà aládìsí rè, dókítà fíkú rè, dókítà lóga rè, dókítà ṣẹ̀ríà rè. Nàìjíríà lè ti rí bóyá pé àbá àkànṣe òun náà lè mísánà, òun náà lè mòdìrú.
سلام
Òun náà ní.
يا بشير الأئمة.
Mo kí kẹ́lẹ̀ àwọn ẹni Ọlọ́run. Àwọn tí wọ́n pa nǹkan míì papọ̀ mọ́ lọ́run àfọlọ́run náà.
Allah.
Ẹ̀yẹ́ wọ̀ lọ́lọ́ máa fìdí ẹ o. Tó o bá ti máa fìdí ẹ, pákéjì tí o tó gàgà ló gbé ẹ kó lórí rèsì.
Allah.
O gbọ́dọ̀ discover rẹ̀, o gbọ́dọ̀ máa tọ́lọ̀ fún ẹ tó yàtọ̀ sí tẹlòmíì. Pé tọ́lọ̀ fẹ́ mi rèé. Gbogbo àwọn alákọ̀ọ́mọ kí òyìnbó olówó ni wọ́n. Olówó ni wọ́n àtàwọn àwọn abẹ́rẹ́ ṣáàdà níṣe wọ́n lọ́mọ kọ̀ọ̀kan 150. A lè lọ́mọ 800 nílé kí 150,000 times 800. Tẹ̀lé mílíọ̀nù ti kúlẹ̀. Kí ó lówó àbí olówó. Mo kí kálẹ̀ àwọn àgbàlagbà. Ọlọ́run kó kún wọn alálùbáríkà yìí.
Àmín.
Àlùbáríkà náà wà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo kí kálẹ̀ ọ̀gá mi, ọ̀lá ṣẹṣẹ yìí. Àbúrò ò ní ṣe yìí o.
Àmín.
Àlùbáríkà làwọn tẹ̀ ń ṣiṣẹ́ wọn.
Àmín.
Àwọn àfa tábàlì àfa àwọn àfa àti inú àti ta tọ́ka wa balẹ̀ ní lórí.
Allah.
Ọlọ́run ní sọ yìí dìdàkudà.
Àmín.
Àlùbáríkà làwọn ẹni ẹ̀.
Àmín.
Àlejò gbọ́dọ̀ máa sọ wípé sàárè yìí òkú afọ́jú ló wà mẹ́. Àlejò bá ti ń sọ pé sàárè ló wà yìí afọ́jú lẹni tí wọ́n ṣe síbẹ̀. Ó ti lọ́wọ́ kan ara lé nínú.
Allah.
Ó ti lọ́wọ́ kan ara lé nínú. Alẹ́ ilé kan tó wà ní lọ́wọ́ dà. Mo fẹ́ kí àwọn ẹni Ọlọ́run. Àwọn
سلام عليكم.
Bàbá àkáàtì kì í.
سنة نبوية إجابتها فريد على كل مسلم. إجابتها فريد على كل مسلم.
Mo kí ìkàlẹ̀ wọ̀ lára ṣẹ́kì Idris.
السلام عليكم.
Jíǹbà ẹ̀rọ bá tó ṣe é. Ọ̀gá wa lówó rí wa, àṣẹ́kù àwọn tàná. Àánú ò gbọ́dọ̀ tẹ́lẹ̀ àfà. Oníṣẹ́ ẹ̀kọ́ títí. Mo kí àwọn tẹ́ ń ṣiṣẹ́ wọn. Mo kí àwọn tí wọ́n àwọn ẹ̀jẹ̀ tó ní yín. Allahu Akbar. Ọlọ́run máa ṣàṣà ní pẹ́.
Àmín.
Àlùbáríkà ní wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo kí ìkàlẹ̀ bàbá wa Al-Mustajab.
سلام عليكم.
Àti gbà àtàkà yín Ọlọ́run tó bàjẹ́.
سنة
Àti ìgbà àgbà yìí, Ọlọ́run má jẹ́ kó dàrú bẹ̀. Bákan náà,
إجابته
فرض على
كل مسلم. كريم الناس بالعلماء يكرم.
Akéèkàlẹ́ wà gbàgbà, ó padà wá bí kíkí, bàbá wa bẹ̀ mí sẹ́sẹ̀. Wọ́n ní okùn tó so èmi àtàwọn pọ̀. Àfáà Abdul Wahid. Sẹ́bẹ̀. Ọlọ́run àṣàlékún kí afá rẹ̀.
آمين.
Ọlọ́run àṣàlékún kí wọn.
آمين.
Ọlọ́run àṣàlékún àforíjì wọn.
آمين.
Bisimilahi qul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Wọ́n kí kàlẹ́ ẹ̀ tí wa.
Kòrónà ọba òlú ọbẹ̀. Kòrónà ọba òlú ọbẹ̀. Má jẹ́ lágbàdá ní lórí Ikú máa pa mí ọba ọlọ́run. Àrùn máa ṣe mí ọba ọlọ́run. Ebi máa pa mí ọba ọlọ́run. Ìyà máa jẹ mí ọba ọlọ́run.